Ẹ kálẹ́, ẹ káàsán, ẹ sì kúrọ̀lẹ́, ìyẹn níbi gbogbo àyè tó ní kálukú bá wà. Mo kí gbogbo lè o. Mo dẹ̀ rọ̀ yín pé fídíò tí mo fẹ́ ṣe yìí tẹ́ ń bá mi wò yìí, mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí kó kárí tí ilé tó kó lè máa jẹ́ àǹfààní àti ìkẹ́dùn fún àwọn tí ó já sí pé wọ́n pa, tí àwọn agbésùmọ̀mí tí wọ́n pa nílùú Òkè Ọdẹ ní Kwara State, tí wọ́n pa wọ́n. Mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn àgbààgbà Kwara State, àwọn tó jẹ́ bàbá fún wa. Mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ wọn. Mo dẹ̀ fẹ́ béèrè béèrè lọ́wọ́ àwọn tí ó já sí pé àwọn ní olùdarí Kwara State, tó já sí pé àwọn là ń fi gbogbo ọjọ́ ayé wa là á fi ń tẹríba fún, là á fi ń dọ̀bálẹ̀ fún nílẹ̀ Yorùbá, nílùú Kwara wa yẹn náà. Ìbéèrè mi ní àkọ́kọ́ náà, ní àná ni a rí ọ̀pọ̀lọpọ̀ mùsíbà, wàhálà, ìdààmú tó ṣẹlẹ̀ nílẹ̀ Òkè Ọdẹ ní Kwara State, tó já sí pé ìlú tí mò ń sọ yìí kò jìnnà sí ìlú kan tí wọ́n ń pè ní Àlàdé. Wọ́n jọ fara tira wọn ni. Ọ̀rá wà níbẹ̀ o, Ọ̀rá Balógun náà wà níbẹ̀. Àwọn ìlú ọ̀pọ̀lọpọ̀ ló súnmọ́ wọn, ṣùgbọ́n wọ́n wọ ìlú Òkè Ọdẹ ní àná. Kódà wọ́n pa baálẹ̀ ibẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n paná sí ẹ̀mí wọn ló fò lánàá níbẹ̀. Ìbéèrè mi rèé o, ẹ bá mi share fídíò yìí, mo rọ̀ yín. Ìwọ tó bá ń wo fídíò yìí, bá mi share ẹ̀, má gbọ́ nìkan, bá mi share ẹ̀. Ọ̀rọ̀ yìí kan gbogbo àwọn tó jẹ́ bàbá fún wa nílùú Kwara, àwọn àgbààgbà wa nílùú Kwara, ọ̀rọ̀ yìí kàn wọ́n o. Ìdí eléyìí ni pé gbogbo ẹ tó bá ti ń wo fídíò yìí, wọ́n sábà mi share. Bí ò bá jẹ́ Kwara, wà ní Kwara lọ́rẹ̀ẹ́, bá mi share fídíò yìí. Inú mi á dùn tí fídíò yìí bá lè lọ sọ́dọ̀ ibi tí mo fẹ́ kó lọ. Mo fẹ́ rán fídíò yìí níṣẹ́ ni, ẹ̀yin dẹ̀ lélẹ́ bá mi tì í lẹ́yìn tó lè débi tó mo fẹ́ rán dé. Ẹ ṣé gan, mo dúpẹ́. Àkọ́kọ́ náà, ìbéèrè mi rèé. Ní oṣù bíi mélòó kan, àbí ká sá sọ pé bíi ọdún fẹ́ẹ̀ súnmọ́dún kan, ìlú Àlàdé, ìlú kan wà tó ń pè ní ìlú Àlàdé tó súnmọ́ Òkè Ọdẹ yìí. Àwọn agbésùmọ̀mí yìí náà wọ́n wọ ọbẹ̀, tó já sí pé wọ́n tiẹ̀ gbìyànjú láti fẹ́ pa àwọn ẹ̀ tó fẹ́ lé àwọn arúgbó tó wà ń bẹ̀, látara pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wọn, wọ́n fẹ́ bá wọn fa wàhálà. Ṣùgbọ́n Ọlọ́run ò ní kí nǹkan kan ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí lọ lérí èyí tá a sọ yìí náà nílùú Àlàdé yẹn náà, nílùú Kwara State. So ní ọdún yìí báyìí, ìlú tó tún súnmọ́ wọn gan tó jẹ́ Òkè Ọdẹ, òun ni wọ́n tún wá wọ̀. Ẹ má gbàgbé ti baba ńlá o, wọ́n ti wọbẹ̀ náà tó ti bà nǹkan jẹ́ nílùú ti baba ńlá. Ṣùgbọ́n lérí ọ̀rọ̀ ti baba ńlá yẹn, mò ń bọ̀ wá lérí ẹ̀, màá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ti baba ńlá yẹn. Àkọ́kọ́ náà, lérí ọ̀rọ̀ tí baba ńlá kún kọ́kọ́ sọ díẹ̀ níbẹ̀ ni pé ọba tí wọ́n mú, tí wọ́n kẹ́fí pé tó wọ́n bá iye báyìí nínú àkáǹtì ẹ̀, àti ọ̀rọ̀ tí wọ́n gbọ́ nípa ọba yẹn pé òun àtàwọn agbésùmọ̀ ni wọ́n jọ ń ṣe nǹkan papọ̀, ó yẹ kí ìjọba gbé wọn síta kí gbogbo ayé rí wọn. Ẹ̀tọ́ tó bá tọ́ sí wọn, kán fi jẹ wọ́n níyà, kán fi wọ́n jẹ ní kán jẹ wọ́n níyà yẹn. Torí àgbọ̀n kankan lérí ọ̀rọ̀ ọba tí ọba ńlá nísìnyí báyìí, baba ńlá ti ìlú baba ńlá yẹn, àgbọ̀n kankan pẹ̀ mọ́. Èyí tá a ti gbọ́ níjọ́ kìíní ọjọ́ sínú ló ti parí. Ṣùgbọ́n mo wá ń bọ̀ lérí ọ̀rọ̀ yẹn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí gbogbo wọn máa padà wá gbọ́ níbẹ̀. Ọ̀rọ̀ mi rèé o, tí mo fi ní kí gbogbo àwọn àgbààgbà kẹ́ bá mi ṣe fídíò yìí kó dọ́dọ̀ àwọn àgbààgbà rèé, àwọn bàbá wa nílùú Kwara. Ẹ jọ̀ọ́, ìgbà wo ni ẹ fẹ́ ṣẹrú sìn ìlú tẹ́ ń ṣẹrú sìn? Gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe nílùú Kwara láti jọjọ́ yìí, wọ́n fẹ́ jọba nílùú Kwara ni o. Gbogbo nǹkan tó bá wù kán fẹ́ ṣe, tẹ́ ẹ̀ bá tí ì dé Ìlọrin, ẹ̀ tí ì rí nǹkan kan ṣe nínú ìgbésí ayé yín. Ìlọrin ló máa dictate fún yín. Kódà tó máa fẹ́ jọba kan nílùú kan, nínú oko kan nílùú Kwara, tẹ́ ẹ̀ bá tí ì dé Ìlọrin, ẹ̀ tí ì rọba yẹn jẹ. Ó dìgbà tí Ìlọrin bá lọ́wọ́ sí ọba yẹn kó tó di pé ọba kan jẹ nílùú Ìlọrin. Kódà kó jẹ́ baálẹ̀, lẹ́tà rẹ̀ ó kọjá nílùú Ìlọrin.
Mo wá fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín ni pé àǹfààní wo lẹ́yìn bàbá wa tí ẹ wà nílùú Kwara, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ́ jẹ́ èèyàn jàǹkànjàǹkàn tó, àǹfààní wo lẹ rí nínú ìjọba Kwara State? Ẹ sọ àǹfààní, ẹ jáde síta kẹ́ sọ àǹfààní pé àǹfààní tí kú ọba tí gómìnà Kwara State tán ṣe fún yín rèé. Ẹ jáde kẹ́ wá sọ síta. Ẹ bá mi share fídíò yìí. Àǹfààní wo ni wọ́n rí bẹ́ẹ̀ látijọ́ tí wọ́n ti ń jọba nílẹ̀ Èkó, látijọ́ tí wọ́n ti ń jẹ gọ́fúnà nílùú Kwara? Àǹfààní mélòó lẹ rí níbẹ̀? Kwara State, lẹ́yìn tẹ́ bá ti yọ Ìlọrin àti Ọ̀fà, ìlú yòókù ò develop mọ́. Kò sílùú tó develop ní Kwara State mọ́. Ìlọrin àti Ọ̀fà, kò sí tó develop. Ìlú tẹ́ bá débẹ̀, tẹ́ bá rí pé ìlú yìí develop, àwọn ọmọ wọn tó wà níta ní ilẹ̀ òkèrè, àbí wọ́n wà lẹ́kọ̀ọ́, àbí tó wà ní Kano, ní Kaduna ni tí wọ́n ń ṣiṣẹ́ ni, àwọn ni wọ́n ń send owó náà ń develop ìlú yẹn. Àwọn ni wọ́n ń develop ìlú yẹn. Kò sí àǹfààní kankan tí a rí nínú governor tí wọ́n ń ṣe ní tán jẹ́ nílọrin láti jọjọ́ yìí. Látìgbà tí mo ti gbọ́njú, at least mo kéré dòní, tàbá wo bí omi tọ́jọ́ orí mi tún dé lónìí, bí mo ṣe tún kéré, ẹ wo irun funfun nírùngbọ̀n mi, irun funfun lẹ́rí yẹn, ajá sí pé èmi náà ti ń dàgbà bọ̀ wá díẹ̀díẹ̀ nìyẹn. Látijọ́ tí mo ti wá lajú, èmi ò tí ì rí àǹfààní kan tí governor Kwara State tí wọ́n ń gbé dìde nílùú Kwara State tó ń ṣe fún wa. Development wo ló bá lu Kwara? Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn gbogbo àwọn bàbá wa, àwọn bàbá tó jẹ́ sí pé gbogbo wọn bẹ́ẹ̀ ṣe rí wọn, ìwọ́n kàn ń gbọ̀n sòósòósòó, wọ́n ń tẹ̀lé àwọn ará Ìlọrin ni. Èyí tó máa ní kó jẹ kọmíṣánná yóò mọ̀ gapá, èyí tó bá jàjà jẹ́ chairman, òun náà mọ̀ gapá. Àgàgà èyí tó bá lọ tọ́lọ́run bá ní kó di senator nínú gbogbo àwọn Kwara, ìgbèríko Kwara wàyí náà, òun náà mọ̀ gapá ni pé òun ti rí òye jẹ. Síbẹ̀síbẹ̀ náà, gbogbo òye tó jẹ náà yóò lọ padà fi jábọ̀ fáwọn ará Ìlọrin náà ni o. Ẹ wo governor tó wà nílùú Kwara láti jọjọ́ yìí, governor Ìlọrin State, ẹ governor Ìlọrin yẹn, látijọ́ tí mo ti rí gbogbo development tí ń bá lọ ẹ Kwara, Ìlọrin nìkan ló stop sí. Kí governor náà tiẹ̀ jáde síta kan wá sọ pé tó àwọn ṣe nǹkan báyìí, torí mo rí, kò sí pé mi ò rí. Tẹ bá bẹ̀rẹ̀ sí lọ sílùú Kwara láti sìn lọ, tẹ bá ti kúrò ní Amáyọ̀ tẹ dé Gánmọ́, tẹ bá bẹ̀rẹ̀ sí lọ, ẹ lọ wo bí ilẹ̀ bí wàhálà ṣe ṣẹlẹ̀, bí ó ṣe já sí pé ìlú yòókù ò rọrùn mọ́, igbó ló pọ̀ jù. Àwọn tó wà ní Gánmọ́ gan, gbogbo wọn kọ́ ló gbádùn wọn tán yányán. Tẹ bá wá kúrò ní Gánmọ́, tẹ dé Dọ̀fìhàn, tẹ dómùpó, tẹ wá gbabẹ̀, tẹ tún wá lọ síbòmíì náà, kò sí ìgbádùn kankan tó dé bá ara Kwara. Kò sí ìgbádùn kan. Ó mú mi rántí ìlú kan, ìlú tí wọ́n ń pè ní Àlàdé. Nílùú yẹn, ní gbogbo ọdọọdún tí àwọn ọmọ wọn bá fẹ́ wálé láti wá sọdún nílé ọdún, gbogbo àwọn tó jẹ́ àgbààgbà ìlú yẹn, àtàwọn olówó kéékèèké tó wà nínú ìlú yẹn, àtàwọn tó wà lẹ́kọ̀ọ́, wọ́n á pera wọn, wọ́n á ti máa dájọ́. Wọ́n ti ń dájọ́ báyìí láti sìn mo ṣe sọ̀rọ̀ yìí. Bí mo ṣe ń sọ̀rọ̀, wọ́n ti ń dájọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ wo ni wọ́n ń dá? Kí náà fẹ́ fàjọ yẹn ṣe ni pé àjọ yẹn náà máa fi gbẹ́ kànga, àjọ yẹn náà máa fi lọ gbé katakata wá sílùú wọn tó máa ro gbogbo oko tó wà nílùú wọn kó bẹ́ẹ̀. Kí wá ní tí governor Kwara State ń ṣe fún Kwara State? Àlàdé nìkan kọ́ o, Òkè Ọdẹ nìkan dẹ̀ kọ́, Ọ̀rà nìkan dẹ̀ kọ́, Àbàyàn nìkan dẹ̀ kọ́, gbogbo ìlú náà nílùú Kwara bó ṣe ń ṣe nìyẹn. Tó já sí pé torí kí ìlú wọn kó má dẹ àwòrò, ìgbà tí gómìnà ò rí nǹkan kan ṣe fún wọn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn máa máa dáwó ni fúnra ara wọn náà, yọ owó lápò wọn tí wọ́n ń dáwó tó dẹ̀ fi tún ìlú ṣe. Gbogbo development tó ń bẹ nílùú Kwara State lónìí, Ìlọrin ní gbogbo ẹ̀ parí sí o. Nígbà tí wọ́n fẹ́ kọ́, ẹ wò, KWASU, Kwara State University, Ìlọrin náà gbé sí. Ìlọrin University náà wà ń bẹ̀. Ìgbà tó fẹ́ gbé Kwara State University, Kwara Polytechnic, Ìlọrin náà ló gbé sí. Gbogbo àwọn báńkì ńláńláńlá, Ìlọrin ló wà. Gbogbo many many development, Ìlọrin ní gbogbo ẹ̀ wà. Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa gan tó wà nílẹ̀ òkèèrè, Ìlọrin ni ọ̀pọ̀lọpọ̀ wọn náà wá ń dá gbogbo ìgbésí ayé wọn sí tán kọ́lé.
Ìlọrin tí gbogbo wa ń pariwo yìí, ẹ̀yin Kwara, ẹ̀ lè lọ síta kẹwàá fọwọ́sọ̀yà pọ̀ ọmọ Ìlọrin ní wọ́n máa claim pẹ́ sí Ìlọrin. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó ti ṣẹlẹ̀ sí mi ní Saudi ni. Nígbà tí ẹ mọ̀ pé àwọn ọmọ Ìlọrin pọ̀ ní Saudi, nígbà tí mo dé Saudi, tí gbogbo wa jókòó tí à ń béèrè ìlú ara wa, à ń béèrè ìlú ara wa, èmi kì í sábà claim Kwara State. Ọmọ Èkó ni mo máa ń claim, torí pé Èkó ni mo mójú. Mi ò mójú Kwara, mi ò mọ, mi ò dé Kwara rí. Ẹ̀kan náà ẹbí ẹ̀kan okun lọ́kùn bọ̀ náà ni ọ̀rọ̀ Kwara mi. Kì í ṣe pé àìdé Kwara mi rí yẹn, bóyá mo lo ọdún 5 bẹ́ẹ̀ àbí ọdún 1 bẹ́ẹ̀, màá lọ màá bọ̀ ni. Àwa ń pariwo, à ń gbogbo wa ń proud pé ìlú wo ni wọ? Ìlọrin lèmi náà. Àwọn ọmọ Ìlọrin bẹ́ẹ̀ sọ pé, àwọn ọmọ Ìlọrin tó wà bẹ́ẹ̀ ní immediately náà sọ pé ó ṣe Ìlọrin, ọmọ àlè Ìlọrin ni ẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, lọ yẹ̀ wò. Tẹ́ bá ń proud, tẹ́ ń sọ fún ọmọ Ìlọrin pé Ìlọrin kankan náà ni wá, síbi Kwara kankan ni wá ni, Ìlọrin máa dá yín yọ lẹ́gbẹ̀ẹ́ kan ní á ní ẹ̀ ṣe Ìlọrin, pé Kwara ni. Kódà mo ti rí ọmọ Ìlọrin tó ń sọ fún mi pé gbogbo ẹ̀yin Kwara, ẹ máa sìn wá kú ni. Ọ̀rọ̀ yẹn bà mí nínú jẹ́ dòní, torí ẹ̀ ló fi já sí pé tó bá dárúkọ Ìlọrin, èmi ò dárúkọ ara mi pé ọmọ Ìlọrin ni mí. Mi kì í ṣe Ìlọrin, ọmọ Kwara dẹ̀ ni mí. Wọn bá sọ pé Ìlọrin ni capital wa, wọn bá sọ pé Ìlọrin ni kíní kan ni, mi ì ṣe Ìlọrin rárá. Torí bẹ́ẹ̀ bá sọ pé Ìlọrin ni yín, Ìlọrin ní sí immediately ni wọ́n máa sọ pé o ṣe Ìlọrin o, ọmọ àlè ni ẹ o, o ṣe Ìlọrin, kí la gbolé ẹ? Ibi nǹkan tó bá dárúkọ agbolé ní Ìlọrin, tó wá pèrè ẹ ní agbolé Ọ̀ṣun, agbolé wọn ní ọmọ àtọ̀rìn wà ní ẹ, o ṣe Ìlọrin gidi. Ìlọrin yẹn náà ni gbogbo wa fẹ́ kúlé lórí lónìí. Ìlọrin náà ni wàá jẹ́ kí gbogbo wa gbádùn. Ìlọrin yẹn náà ni governor, gbogbo governor tó fẹ́ yàn. Kódà election míì tó ń bọ̀ yìí sí báyìí, ọmọ Ìlọrin náà máa gbé jáde. Kí wá ní àǹfààní problem ta ní kí ni problem táwọn bàbá wa, gbogbo àwọn bàbá wa tó wà ní ilé ayé sí báyìí, tó wà ní lọ́wọ́lọ́wọ́ táwọn sọ tán yìí wà láyé sí báyìí, kí ni àǹfààní wọn? Kí ni plan wọn fún àwọn ọmọ Kwara? Kwara State ò develop, kò sí ìlú kankan tó develop nínú Kwara State. Tẹ́ bá wọ ìlú Kwara State, tẹ́yìn tẹ́ bá ti wọ Ìlọrin, Ìlọrin nìkan ló develop àti Ọ̀fà. Ìlú yòókù ò develop. Ẹ̀wà ní àwọn agbésùmọ̀ ní òní wọbẹ̀, wọn ò ní pa àwọn tó wà ń bẹ̀. Ẹ̀yin aráalé, ẹ bá mi share fídíò yìí o. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi share fídíò yìí. Àwọn ará bíi ń pa wọ́n ń pa àwọn Kwara tó. Kí ló dé fà ni pé kò sí development kan tó lè tètè implicate àwọn people, tó lè tètè fi wọ́n hàn dáadáa. Àwọn tó tá a pè wọ́n lólórí wa, tó ń sọ lórí ló wa lórí ẹ, ìjọ ò lẹ ti gbọ́ pọ̀ ọmọ Kwara kan ó jẹ governor ní Kwara State ní Ìlọrin? Kò ní wọlé láéláé. Àwọn náà dẹ̀ là ń sìn. Governor Kwara State, èmi ò bú yín o, mi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kankan lérí ọ̀rọ̀ yín, ṣùgbọ́n ẹ̀yin gangan fúnra ara yín mọ̀ pé ẹ ní àǹfààní kan tẹ́ ẹ̀ ń ṣe fáwọn ará Kwara. Governor Kwara State ni mo sọ o. Ẹ mọ̀ níkùn ara yín pé nítòótọ́ kò sí àǹfààní kan tẹ́ ẹ̀ ń ṣe fún àwọn ará Kwara. Ìlọrin nìkan lẹ dojúkọ development yín. Ìjẹ́ tó bá já sí pé ẹ̀ ń ran àwọn ará Kwara lọ́wọ́, gbogbo tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ nínú Kwara. Development yín pé kí kán lè rí pé ẹ ṣiṣẹ́, Ìlọrin náà ní gbogbo ẹ wà. The only thing tí mo mọ̀ pé ẹ̀sìn fún Kwara State ni pé nígbà tẹ́ bá fẹ́ campaign, ọ̀pọ̀lọpọ̀ gbogbo yín, gbogbo kónú lẹ Kwara yẹn lẹ máa wọ̀, ẹ máa lọ campaign níbẹ̀. Owó tẹ́ bá ti fún àwọn baálẹ̀ wọn àbí kábíyèsí wọn, wọ́n ti gba owó tó fẹ́ gbà láyé wọn nìyẹn. Development ò tún wọbẹ̀ mọ́ láyé. Ẹ bá tún lù, ẹ jọ, ẹ tún lù wá ṣe. Tí ò bá wọ̀, ẹ jẹ́ kí àwa Kwara ká dá dúró títí wa, kí Ìlọrin náà dẹ̀ dá dúró títí wọn. Ṣé dandan ni káwa àti Ìlọrin jọ wà papọ̀ ni? Dandan kọ́ ni ká jọ wà papọ̀. Àáfàá wa ni wọ́n jẹ́. Tá bá sọ̀rọ̀ àáfàá, àáfàá wa ni wọ́n jẹ́. Wọ́n mọ kéwú. Bí yàn bá kéwú ní Kwara State, kó mọ kéwú jù bẹ́ẹ̀ lọ, àwọn ará Ìlọrin máa ní kò mọ kéwú náà ni. Tí mo dẹ̀ ní ẹ̀rí tó pọ̀ lérí ẹ̀, ọ̀rọ̀ tí ìyá lérí yẹn, ayì máa sọ yẹn later. Ẹ bá mi share fídíò yìí. Mò ń bọ̀ wá o, mi ò tí ì lọ. Salamu alaikum.